Wa ò sọ pé àwọn tí wọ́n fẹ́ kílùú kí wọ́n pín pé kán má ṣe nǹkan tó ń fẹ́ ṣe, nítorí ọ̀rọ̀ Nàìjíríà náà ó ti wá di òrìṣà bí ò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Ìdí yẹn lẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tí wọ́n sọ pé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká tún ṣe ọ̀ ká tún tò, tí wọ́n pè ní restructuring. Àwọn oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ bẹ́ẹ̀, but nǹkan táwa ń sọ ni pé tí wọ́n bá tẹ̀ wá pín orílẹ̀-èdè Nàìjíríà sí wẹ́wẹ́ tí ẹ ní Yorùbá Nation, ṣé ẹ̀ ní ní àwọn olórí tó dáa náà ni? Pé tá a bá wá ní àwọn olórí tó dáa ní Nàìjíríà, kò ní sí pé bí èèyàn kan fẹ́ kí ìlú pín bí wọ́n ṣe ń sọ ń sìn yìí. Àìní ètò fún ìlọsíwájú ló fà á nínú ṣe bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé wẹ́wò, ẹ jẹ́ ká máa lọ. Ṣé àwọn Yorùbá ló ń pa lówe pé tí ilé bá tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Tí wọ́n bá pín Nàìjíríà sí wẹ́wẹ́, àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá tí wọ́n ń ba Nàìjíríà jẹ́ ń sìn, wọ́n á tún padà wá sílé. Kí lẹ fẹ́ ṣe fún wọn? Ṣó yé yín? Because kò sẹ́ni tó lè sọ ń sìn pé bí Nàìjíríà ṣe rí i pé Hausa ò lọ́wọ́ ń bẹ̀, Yorùbá ò lọ́wọ́ ń bẹ̀, pé Ìgbò ò lọ́wọ́ ń bẹ̀. Kò ń ṣe èèyàn kan ló ń fa aáwọ̀ fún wa. Oríṣiríṣi àwọn orílẹ̀-èdè ló wà ní Nàìjíríà. Kò sí tẹ bá ń béèrè pé àwọn ló ń ṣe ìwà ìbàjẹ́, àwọn wo ló ń ṣe ìwà ìbàjẹ́, ẹ rí pé Hausa wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀, Ìgbò wà ń bẹ̀, Ìbíbíò wà ń bẹ̀, àwọn oríṣiríṣi káàkiri àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń wá láti oríṣiríṣi ìlú ni wọ́n ń ba Nàìjíríà jẹ́. So tí Yorùbá Nation náà bá dé, àwọn náà á padà sílé. Tó bá dẹ̀ padà sílé, ó dìgbà tí ẹ bá ní àwọn olórí tó mọ nǹkan tó ń ṣe kan tó lè kápá irú àwọn ìwà pálapàla tí wọ́n bá kó wá láti ìlú Nàìjíríà. Nǹkan táwa ń sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sún wá débi tí a wà yìí. Èmi àfọwọ́fà ni, èmi bíi pé àṣàsí ni ọ̀rọ̀ Nàìjíríà. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé àwọn kan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ló wà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò tiẹ̀ yẹ kó ṣẹlẹ̀ rárá. Torí àwa náà ń káàkiri gbogbo àwọn orílẹ̀-èdè kéékèèké tó wà lágbègbè Nàìjíríà, tá a rí i pé ó dàbí pé nǹkan dá lọ́dọ̀ wọn ju bó ṣe wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọn ò dẹ̀ ní owó, wọn ò ní àlùmọ́ọ́nì, wọn ò ní ọrọ̀ bí àwa ṣe ní ní orílẹ̀-èdè Nàìjíríà. Torí ẹ̀ mo ṣe sọ pé bí àṣàsí wà lára ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni pé àwa náà ń fọwọ́ ara wa fa oríṣiríṣi bá ara wa. Kí ni mo ṣe sọ bẹ́ẹ̀? Tí ṣe bí àsìkò ìdìbò la wà yìí, tẹ́ bá ń gbọ́ lẹ́nu àwọn èèyàn pé irú àwọn èèyàn tó fẹ́ dìbò fún, inú á máa bí yín nígbà mìíràn, inú ara máa ta yín pé kí ló dé níbi tí a dé yìí táwọn èèyàn ò tiẹ̀ ronú wípé kán ṣe àgbéyẹ̀wò àwọn tí wọ́n fẹ́ dìbò fún, kán rí pé wọ́n dìbò fún àwọn tí ó jẹ́ pé wọ́n ní ìfẹ́ràn wọn, tó ní ìfẹ́ràn ìlọsíwájú àti bí orílẹ̀-èdè wa ṣe lè dára.
Àwọn tí wọ́n ń dìbò fún, tí wọ́n fẹ́ dìbò fún tẹ́ mẹ́nu bà.
Nǹkan tí ó fà á tí Nàìjíríà ò ṣe ní ìlọsíwájú ni pé ọ̀pọ̀lọpọ̀ olórí ni ò rí pé òun ní pé àwọn aráàlú ní ẹ̀tọ́ láti mọ bí wọ́n ṣe náwó. Owó tí ó wà fún àwọn aráàlú kò ń ṣe owó àwọn ọ̀jẹ̀lú. Àmọ́ torí pé wọn ò ka àwọn aráàlú sí, òun ló fà á náà ṣe rí pé tí wọ́n bá náwó, wọn ò ní ṣàlàyé. Ìdí yẹn ló dẹ̀ ibi tí ọ̀rọ̀ wọ́n ṣe ń jalè, wọ́n ṣe ń ṣe owó náà tó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Gbogbo àwọn orílẹ̀-èdè tí mo ti dé, mo dẹ̀ ti dé bí 30 orílẹ̀-èdè láti ní nǹkan bí 20 ọdún sẹ́yìn, ni wọ́n máa ń ṣàlàyé wọ́n ṣe náwó. Tí wọ́n bá ṣe ọ̀nà ni o, kán tó ṣe ọ̀nà yẹn, wọ́n á sọ fún iye tán fẹ́ ná. Tó bá ṣọ̀nà tán, wọ́n á sọ fún iye tó tí wọ́n ná. Tówó bá kù, wọ́n á dá padà sínú treasury. Tówó ò bá tó, wọ́n á ṣàlàyé pé a fẹ́ gba owó sí o. Bí wọ́n ṣe ń ṣèjọba nìyẹn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí àwọn bàbá wa ṣe ló jẹ́ ká débi tí a wà yìí. Òun ló ṣe ń kó wa lẹ́rú. So àwa dẹ̀ sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kò ṣe pé ká jà gbogbo ìgbà mọ́, ká yé gbà fún àwọn tí ó ń fọwọ́ ọlá gbáyàn lójú ní gbogbo ìgbà, torí bá ṣe débi tí a dé náà ni. Ìdí yẹn làwa ṣe ń dìde pé ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ fi ọwọ́ ọlá gbá wa lójú, káwa náà sọ pé à pẹ̀lẹ́ lóyún o, àmì ó ní òbí, ó dẹ̀ lákọ. Kí a padà sí Ilé Ifẹ̀ níbi tí wọ́n ti ń pa òwe yẹn pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Ìdí tán ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé láì ṣe pé àgbà wà, ọmọdé wà, kò ní sí Ilé Ifẹ̀ lónìí. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ orílẹ̀-èdè Yorùbá tí a mọ̀ sí Yorùbá lónìí nìyẹn.
So kò sí àsìkò tí Yorùbá fi ojú tẹ́ńbẹ́lú wo ọmọdé. Torí ẹ̀ ní tó bá fẹ́ jọba, wọ́n lè fàgbà jọba, wọ́n lè fọmọdé jọba. Ó dẹ̀ wà káàkiri lórílẹ̀‐èdè Yorùbá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọba lórílẹ̀‐èdè Yorùbá ń sìn, èmi inú wọn mo jù wọ́n lọ lọ́jọ́ orí. Àbóyè yìí tí wọ́n fi ṣe wọ́n jọba ni pé ó ní nǹkan tó ń fẹ́. So káàkiri àgbáyé, àwọn orílẹ̀-èdè tó ń nílọ síwájú, àwọn ọ̀dọ́ bíi tiwa ni wọ́n ń jẹ ààrẹ àwọn orílẹ̀-èdè yẹn. Kí ló dé tí tiwa fi yàtọ̀? So ọ̀rọ̀ mẹ́ta ló ṣe tó ṣe pàtàkì jù, àmọ́ a ní bíi 12. Ìkíní ni pé ọ̀rọ̀ ààbò ó ṣe pàtàkì lórí rẹ̀, torí níbi tí a dé yìí, kí ọ̀rọ̀ ààbò ti wá di wàhálà fún Nàìjíríà.
Ẹ sọ ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbà ṣe bẹ́ẹ̀ bá ṣe dárúkọ wọn.
Yes, Máa sọ. Ìkejì ni ọ̀rọ̀ mọ̀nàmọ́ná, electricity, energy lórílẹ̀‐èdè wa. Ìkẹta ni ọ̀rọ̀ ẹ̀kọ́, education. So tiwa ni pé ká bá bẹ̀rẹ̀ látòrí education, ẹ wò pé kí àwọn iléèwé gíga wa fún oṣù 8 kó má sí ní iléèwé. Nísìnyí gan tán náà ti yanjú ẹ̀, kò tí ì níyanjú. Aláti máa náwó lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ lójoojúmọ́ Níbikíbi tí a bá ti lè rí owó, torí kò ń ṣe iléèwé gíga nìkan ni wàhálà tiwa.
Lọ́nà wo?
Àwọn ọmọ tó 20 million ọmọ tí wọ́n sí níléèwé, aláti wá ọ̀nà láti dá wọn padà sínú iléèwé. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ṣe rí ọ̀rọ̀ ààbò ìsìn tá à ń pariwo, ó sì ń bọ̀ tó máa ju bẹ́ẹ̀ lọ lọ́jọ́ ọ̀la, torí gbogbo àtàwọn ọmọ yẹn bá dàgbà tó ní nǹkan tán ṣe, ó máa di wàhálà gidi fún orílẹ̀-èdè Nàìjíríà, ó dẹ̀ máa di wàhálà fún gbogbo àgbáyé. Torí ẹ̀ ni àwa ṣe ń sọ pé ẹnikẹ́ni tí ó bá létí kó fi gbọ́ sí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.